Parí ó ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti gbàgbé bí a ṣe bẹ̀rẹ̀. Ó ṣé Ọlọ́run tèmi, kò bójú mi jẹ́ náà.
لا يتكلمون إلا من أذن له
Ó ràn mí lọ́wọ́, ó ṣẹ́gun fún mi, ó gbé mi lékè àwọn ẹni bí. Ipá ayé ò ká mi, ó ṣé Ọlọ́run. Àánú máa lọ sọ̀rọ̀. No be me dey fight, na me dey win. Your grace and mercy ló wá mi. Àánú rẹ̀ ló sọ̀rọ̀ láyé mi, Ọlọ́run. Àánú máa ló sọ̀rọ̀.
والمرسلات عرفا.
Wọ́n rò kó parí ó ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ti gbàgbé bí a ṣe